Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2022. Ọ̀rọ̀ sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ọlọ́run ti bà gbogbo èyí tí í ṣe páńpẹ́ tí a dẹ fún Biden jẹ́. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún Biden wípé èmi Olúwa mo ti bà gbogbo páńpẹ́ tí a dẹ fún ní ọdún yìí, mo ti bà wọ́n jẹ́. Èmi Olúwa mo gbẹ́sẹ̀ lé gbogbo àwọn ẹ̀mí àdàmọ̀dì tí wọ́n lè pa á lára. Èmi Olúwa mo ti rí i wípé ó fi onírúurú èdè àti onírúurú ẹ̀yà sínú àwọn ìjọba rẹ̀. Ṣùgbọ́n ohun tó kù tí èmi Olúwa tó ń pa láṣẹ fún ni wípé kí ó wá ìbẹ̀rù èmi Olúwa kó fi kún ìrìn àjò rẹ̀. Kí Biden kó má ṣe fiyè sí àwọn ẹ̀mí àtọ́nijẹ. Báyìí ni Olúwa wí, kí Biden kó má ṣe fetí sí àwọn ẹ̀mí atọ́nijẹ, àwọn tí kò lè gbé ìjọba rẹ̀ ró, kí àwọn ènìyàn tó ń lérí tí wọ́n ń halẹ̀, àwọn tí wọn kò yẹ láti wà nínú ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, kí wọ́n má bàa ba ìjọba Biden jẹ́. Nítorí náà, kó lo ọgbọ́n ẹ̀mí Olúwa kó fi kún ìrìn àjò rẹ̀. Ẹ sọ fún Biden wípé kó ṣe akitiyan láti rí wípé ìtura ó dé bá gbogbo ọkàn tí ń gbé l'Amẹ́ríkà. Tó bá ṣe bẹ́ẹ̀, kí orúkọ rẹ̀ kó lè wà ní ìrántí láéláé. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Àpọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.